Mo ti ṣètò ibi tí wọ́n máa sin mí sí, mo ti kọ wíìlì mi nítorí àìsàn tó ń ṣe mí. Kẹ́mi Àfọlábí ló sọ bẹ́ẹ̀. Ohun tí Fúnkẹ́ ṣe fóṣèré tíátà ẹgbẹ́ yìí mà tún lágbára o. Àwọn òṣèré fújì ti sọ̀rọ̀ lórí ohun tó ṣẹlẹ̀ sí Wàsíù Àyìndé. Ṣé ẹ ti gbọ́ ohun tí Pàsúmà àtàwọn òṣèré kan sọ nípa ohun tó ṣẹlẹ̀ sí Wàsíù Àyìndé? Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Béèyàn bá rí arẹwà òṣèré ilé wa tó pupa dáadáa tó sì dúró re nì Kẹ́mi Àfọlábí, tó bá faṣọ sára, tó ró dẹ́dẹ́, tó kàn dúdú, tóun kò ní mọ̀ pé òṣèré náà ti la oríṣiríṣi nǹkan kọjá o. Òṣèré yìí làbá sì máa pè ní ẹ̀bà bá àsásùn, ibi owó run sí. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run àtàwọn òṣèré ẹgbẹ́ ẹ̀ tó fi máwọn ọmọ Nàìjíríà lára rẹ̀. Àwọn lọ́lọ́run lò láti dá òṣèré náà padà sípò, tọ́lọ́run sì bo ogun àìsàn wí nínú ayé rẹ̀. Àfẹni tí ó bá pẹ́gàn àjànàkú ni yóò sọ pé òun rí nǹkan fìrí lọ́rọ̀ Kẹ́mi. Tá a bá ń sọ̀rọ̀ àwọn òṣèré ilé wa tí wọ́n mọ̀ ti fún tẹ̀dọ̀ eré tíátà, tí wọ́n sì ti kópa oríṣiríṣi nínú eré. Ṣé ti ipa tí Kẹ́mi kó nú eré Alábàárìn ní ká sọ ni, àbẹ́yìí tó kó nú àwọn eré bíi Ìbíwùmí, Mr Perfect àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n lójijì ni wọn kò gbúròó òṣèré yìí mọ́. Nígbà tí wọ́n sì padà gbúròó rẹ̀ lọ́dún 2022, wọ́n láìsàn kan ti dá a gbálẹ̀. Kó sì tóó di páwọn èèyàn mọ̀ rárá, òṣèré yìí ti lo ọ̀pọ̀lọpọ̀ oṣù nílé ìwòsàn ìjọba lẹ́kọ̀ọ́ tí wọn ò sì rójútùú ohun tó ń ṣe é pẹ̀lú bó ṣe náwó tó. Èyí ló mú káwọn òṣèré ẹgbẹ́ ẹ̀, nínú èyí tí Fúnkẹ́ Akíndélé, Tóyìn Abraham, Mercy Aigbe àti Yomi Fabiyi ṣètò kan káwọn èèyàn lè fi ràn án lọ́wọ́ lórí àìsàn tó padà gbé e lọ sílùú òyìnbó yìí. Ṣùgbọ́n òṣèré náà ti gbádùn báyìí o, bó tilẹ̀ jẹ́ pé ó ní àwọn oògùn kan tó gbọ́dọ̀ máa lò fún àìsàn tó ń ṣe é yìí, èyí tí wọ́n ní kò lè sàn tán pátápátá. Láìpẹ́ yìí lóṣèré ẹgbẹ́ kan tó ń ṣètò lórí ayélujára fọ̀rọ̀ wọ ọmọbìnrin yìí lẹ́nu wò, tó sì ṣàlàyé àwọn ohun tí ojú rẹ̀ rí lórí àìsàn tó ṣe é náà àti bí Ọlọ́run ṣe kó o yọ. Nígbà tí Kẹ́mi ń ṣàlàyé, ó láìsàn tó ṣe òun náà jẹ́ kí òun súnmọ́ Ọlọ́run sí i dáadáa, nítorí òun mọ̀ pé òun ṣì lè wà láyé dòní. Òṣèré yìí ní níbi tọ́rọ̀ náà burú dé, òun ti ṣe wíìlì òun, òun ti ṣàlàyé ibi tí wọ́n máa sin òun sí, nítorí ní gbogbo ìgbà náà òun ò lè jẹ, òun ò lè mu, máṣíìnì ni wọ́n fi ń fi atẹ́gùn sí òun nímú, ṣùgbọ́n Ọlọ́run dá ẹ̀mí òun sí. Kẹ́mi ní níbi táìsàn tí wọ́n ń pè ní lupus tó ṣe òun yìí burú dé, ó ló lágbára ju ìrora tí obìnrin máa ń rí tó bá ń rọbí lọ, nítorí gbogbo ara ni ó máa ro ẹni tí kinní náà bá ń bájà, tí ó sì ní lè ṣàlàyé bó ṣe ń ṣe òun. Ó ní gbogbo ẹ̀yà ara pátá láìsàn yìí máa ń kọlù. Ó fi kún un pé àìsàn yìí kò lè lọ lára ẹni tó bá ní i, irú ẹni bẹ́ẹ̀ kàn lè máa fi oògùn kojú rẹ̀ ni. Èyí tó fi jẹ́ pé gbà kan wà tó jẹ́ pé ojoojúmọ́ lòun ń gba abẹ́rẹ́ láti kojú àìsàn òun. Òṣèré yìí lòun kò mọ̀ pé kò ní gbẹ̀mí òun o, èyí tó mú kóun ti pèsè ibi tí wọ́n máa sin òun sí, tóun sì ṣe wíìlì òun, tóun sì ń retí ikú, nítorí àìsàn náà kò yàtọ̀ sí jẹjẹrẹ. Nítorí ọ̀pọ̀ àyẹ̀wò àtohun táwọn míì tí wọ́n bá ní jẹjẹrẹ tàbáwọn àrùn míì máa ń ṣe lòun náà máa ń ṣe. Ó ní ó jẹ́ ẹ̀dùn ọkàn fóun, ó sì tún dòun gidigidi nígbà tọ́rọ̀ náà di pé kí wọ́n máa dáwó jọ fóun. Kẹ́mi ní Fúnkẹ́ Akíndélé, Tóyìn Abraham àti Mercy Aigbe ni wọ́n kóra wọn jọ pẹ̀lú àwọn òṣèré míì, tí wọ́n sì sọ pé àwọn máa ṣètò báwọn èèyàn ṣe máa ràn òun lọ́wọ́, nítorí àwọn mọ̀ pé òun ti ná ọ̀pọ̀lọpọ̀ owó lọ́sibítù tí wọ́n dá òun dúró sí tẹ́lẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ oṣù. Ó níbi tó kó ìtìjú bóun dé nígbà tí wọ́n fẹ́ béèrè ìrànlọ́wọ́ fóun, òun ò lè lọ sórí ayélujára. Bákan náà ló fi àìdùnnú rẹ̀ hàn lórí ọ̀rọ̀ tí àwọn kan ń sọ ńgbà náà nípa rẹ̀. Ṣé abúnilọ́lẹ̀ òkúkú mọ ohun tó ń ṣe ni? Òṣèré yìí ní lásìkò ìgbà náà lẹ́nìkan kọ àwọn ọ̀rọ̀ kan tó gba omi lójú òun. Ẹni yìí sọ pé ṣe bí òun nílé, òun ní mọ́tò, òun sì wà nú àwọn tó máa ń fi àwọn ohun tí òun ní ṣakọ lórí ayélujára. Bó tilẹ̀ jẹ́ pé kò rí bẹ́ẹ̀ rárá. Ó wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé bó tilẹ̀ jẹ́ pé kì í ṣe pé àìsàn náà ti lọ pátápátá lára òun, síbẹ̀ pẹ̀lú àwọn oògùn tóun ń lò, òṣèré tó kẹ́kọ̀ọ́ gboyè nípa ìmọ̀ òfin ní fásitì Èkó yìí sọ pé òun ń dọ́gbọ́n ara òun. Bẹ́ẹ̀ ló dúpẹ́ lọ́wọ́ àwọn olólùfẹ́ rẹ̀ fún ìfẹ́ tí wọ́n ní sí i, àdúrà tí wọ́n gbà fún un àti bí wọ́n ṣe fi ìfẹ́ hàn sí nígbà tí àìsàn náà le koko. Kẹ́mi láwọn olólùfẹ́ òun tí ọ̀rọ̀ òun jẹ lógún, tí wọ́n fi ìtara gbàdúrà fóun, tí wọ́n sì ń sọ̀rọ̀ ìmúlọ́kànlé fóun jẹ́ ohun ìwúrí àti ìdùnnú fóun lásìkò náà, tí ó sì jẹ́ kóun rí tàwọn tó ń sọ ohun tí wọn kò mọ̀ nípa òun rò. Ọ̀rọ̀ òṣèré yìí sì dàbí orin Ayéfẹ́lẹ́ tó sọ pé Bí ìdá 80 èèyàn bá ti fẹ́ràn òun, òun ti fi ìdá 20 tó kù sílẹ̀ kí wọ́n máa gbé mú. Nígbà tó ń sọ̀rọ̀ nípa àwọn tó jẹ́ àwòkọ́ṣe rẹ̀ nídìí eré tíátà, òṣèré yìí ní lóòótọ́ ni wọ́n pọ̀, ṣùgbọ́n òun ronú ọjọ́ kan tóun yóò bá àgbà òṣèré nì Ṣọlá Ṣóbọ̀wálé kópa nínú eré kan náà. Ó lóbìnrin tí wọ́n tún máa ń pè ní ìyá àbèjì náà jẹ́ àwòkọ́ṣe rere fóun. Bẹ́ẹ̀ ló ní Taiwo Hassan tí gbogbo èèyàn mọ̀ sí Ògògó jẹ́ ọ̀kan nínú àwọn tóun máa ń fi ṣe àwòkọ́ṣe nínú àwọn ọkùnrin onítíátà. Àdúrà làwọn èèyàn ń gbà fún òṣèré náà báyìí o. Wọ́n ló ń ṣọmọ lóòkú rẹ̀ bẹ́ẹ̀ ni, àní símọ̀yà rẹ̀ rárá. Wọ́n lóṣèré náà kò ní kú báyìí, ogun àìsàn kò sì ní borí rẹ̀. Wọ́n ní yóò dàgbà, yóò sì dògbó. Èyí lohun tí Fúnkẹ́ Akíndélé ṣe fún mi. Kúnlé Dàsífà tú àṣírí ńlá. Ṣé ìwé mímọ́ ló sọ pé lẹ́nu ẹlẹ́rìí méjì sí mẹ́ta láti máa fìdí òdodo múlẹ̀? Bẹ́ẹ̀ gẹ́lẹ́ lọ̀rọ̀ rí fún òṣèré ilẹ̀ wa tó gbajúmọ̀ dáadáa ní Olúfúnkẹ́ Akíndélé. Bó tilẹ̀ jẹ́ pé asínrín kọ̀wọ̀ sí, ó ṣẹnu ẹ̀ tí ìbù lòṣèré yìí fọ̀rọ̀ ara ẹ̀ ṣe, nítorí kì í ṣe gbogbo èèyàn ló máa ń bá ṣe, kì í ṣe gbogbo òde ló máa ń lọ, kì í sì ṣe gbogbo èèyàn ló máa ń bá ṣọ̀rẹ́, nítorí pé ó mọ̀wọ́n rẹ̀. Ṣùgbọ́n pẹ̀lú rẹ̀ náà, ọ̀pọ̀ èèyàn tó ti bọ́ síta wá sọ̀rọ̀ nípa òṣèré yìí ni wọ́n ń sọ nǹkan dáadáa nípa rẹ̀. Lóòótọ́ nípa àwọn kan kò gbà tòṣèré yìí o, tí wọ́n máa ń sọ oríṣiríṣi nǹkan tí kì í ṣe òótọ́ nípa rẹ̀, nítorí pé wọn kò súnmọ́ ọn. Ṣòwe Yorùbá ló sọ pé béèyàn ń sọ̀kò sọ́jà yóò lọ́rẹ̀ẹ́ tiẹ̀, bó sì ń fojoojúmọ́ gbóúnjẹ fẹ́gbẹ́ yóò lọ́tàá tiẹ̀, bó sì ń fojoojúmọ́ bọ́ọ̀lù yóò lọ́tàá tiẹ̀. Ọ̀kan nú àwọn òṣèré ilẹ̀ wa tó ti tún jáde síta báyìí láti fi irú èèyàn tí Fúnkẹ́ Akíndélé jẹ́ hàn lóṣèrékùnrin tó bíbejì ní Kúnlé Dàsílfà. Òdú lọkùnrin yìí lágboolé tíátà, oríṣiríṣi eré ló sì ti kópa. Bó tilẹ̀ jẹ́ pọ́pọ́ èèyàn ni kò mọ̀ pé òṣìṣẹ́ ìjọba lọkùnrin yìí tó sì wà lẹ́nu iṣẹ́ di bá a ṣe ń sọ yìí. Nínú ìfọ̀rọ̀wérọ̀ kan tó ṣe pẹ̀lú iléeṣẹ́ tẹlifíṣàn Oyinmọmọ láìpẹ́ yìí ló ti sọ pé Fúnkẹ́ Akíndélé jẹ́ èèyàn dáadáa, Ọlọ́run sì ti lò ó fún òun ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà. Ó ṣàlàyé pé súnmọ́ni làámọ̀ ṣe ẹni lọ̀rọ̀ òṣèré náà. Ó lóhun tí Fúnkẹ́ fẹ́ràn jù ni pé tó bá ń bá èèyàn ṣe kẹ́nìyẹn jó lótìítọ́ sí i. Ó ní tí tóun bá ti ṣe bẹ́ẹ̀ kò ní ní wàhálà kankan pẹ̀lú rẹ̀. Òṣèré yìí ní iṣẹ́ tóun ti rí owó tó pọ̀ jù lọ ńgbà náà, tó sì ju owó tóun rí nínú gbogbo fíìmù tóun ti ṣe ńgbà náà lọ, Fúnkẹ́ Akíndélé ló wà fóun. Ó ní òun àtọkùnrin adẹ́rìn-pòṣónú ni Ọláníyì Àfọ̀njá tí gbogbo èèyàn mọ̀ sí Sanyẹ̀rì ní Fúnkẹ́ Akíndélé mú lọ sílé iṣẹ́ Glo nígbà tó fi ń ṣaṣojú wọn. Àwọn sì lòṣèré Yorùbá àkọ́kọ́ tó báwọn èèyàn náà polówó ọjà tí wọ́n sì fún àwọn ní owó tó ń dẹ́rù bòṣì nígbà náà. Ó nígbà tí Fúnkẹ́ pe òun láti wá kópa nú eré Jenifa tó ṣe, lẹ́yìn tóun parí eré ló pe òun tó sì sọ fóun pé òun fẹ́ràn bóun ṣe ń ṣe. Ó wá ní kí òun súnmọ́ Sodiq Adébáyọ̀ dáadáa o. Ó ní tóun bá súnmọ́ òun máa tètè ní ìmọ̀, òun á sì rí ẹ̀kọ́ kọ́ dáadáa lára wọn, òun á sì tún máa rí eré gbà dáadáa. Bẹ́ẹ̀ ló ṣèlérí pé òun yóò bóun bá Sodiq Adébáyọ̀ yìí sọ̀rọ̀. Òṣèré yìí ní ọ̀pọ̀lọpọ̀ eré lọkùnrin náà sì ti pe òun sí, àti pé ipa kékeré kọ́ ni ìdílé Adébáyọ̀ Sàlámì kó nù dàgbò òun nínú eré tíátà. Ó ní tí mi ò bá ní purọ́, ọmọ dáadáa ni Fúnkẹ́ Akíndélé o, ó sì nítẹríba pẹ̀lú béèyàn bá ti ń bá a ṣe, tó bá ti jẹ́ olótìtọ́ sí i, kò sí wàhálà rárá. Nígbà tó ń sọ̀rọ̀ nípa àwọn ìpèníjà tó máa ń ní gẹ́gẹ́ bí òṣèré, ó ló máa ń wò ó kóun máa ṣàánú, ṣùgbọ́n àwọn tó wà níta tó ń wo àwọn kò mọ̀ páwọn náà ní bùkátà àtàwọn náà táwọn ń gbọ́. Da Silva ní ká lóun lówó bíi Dangote ni, òun lè fi gbogbo rẹ̀ tọrọ tán. Ó sì máa ń dùn òun táwọn èèyàn bá bá ìrànlọ́wọ́ wá sọ́dọ̀ òun, ṣùgbọ́n tóun kò lè ṣe é, bó tilẹ̀ jẹ́ pé òun máa ń gbìyànjú ìwọ̀nba tí agbára òun ká. Ẹ ò bá gbàgbé, ọ̀kan nú àwọn òṣèré ilẹ̀ wa tí wọ́n máa ń pè ní Ọ́físà Kàmọ́ náà ti fìgbà kan sọ oríṣiríṣi ipa tí òṣèré yìí kó nínú ayé rẹ̀, bó ṣe ràn án lọ́wọ́ àtàwọn àtìlẹ́yìn tó ṣe ńgbà tíyàwó rẹ̀ wà nínú oyún àti nígbà tó bímọ. Láìpẹ́ yìí ni Fúnkẹ́ Akíndélé tún jáde tó sì ń bọ́ ọmọkùnrin yìí polówó fíìmù rẹ̀ tó wà lórí YouTube báyìí, èyí tó pè ní Ìlú Le. Kì í ṣe àwọn èèyàn yìí nìkan ni òṣèré náà ràn lọ́wọ́, ọ̀pọ̀ àwọn èèyàn ní Fúnkẹ́ Akíndélé ti ṣoore fún, ṣùgbọ́n kinní kan táwọn èèyàn máa ń sọ ni pé òṣèré yìí kórìíra káwọn tó bá ṣoore fún máa sọ àwọn nǹkan tó bá ṣe fún wọn síta. Níṣe ló máa ń kìlọ̀ fún wọn pé wọn ò gbọ́dọ̀ jẹ́ kí ẹnikẹ́ni mọ̀. Ọ̀pọ̀ èèyàn ló sì ń gbàdúrà fún òṣèré náà, wọ́n ní ọlá rẹ̀ kò ní lọ sẹ́yìn láéláé. Èyí lohun tí Pasuma Fẹ́mi Adébáyọ̀ sọ lórí ọ̀rọ̀ Wàsíù Àyìndé.
Ṣòwe Yorùbá kan ló sọ pé kì í burúburú kó má ku ẹnìkan mọ́ ni, ẹni tí ó kù mọ́ ni la ò mọ̀. Èyí ló ṣe rẹ́gí pẹ̀lú ọkùnrin olórin táyé ń fẹ́ ní Wàsíù Àyìndé, ọmọ Anífowóṣe tó ṣe àṣemáṣe kan láìpẹ́ yìí ní pápákọ̀ òfurufú ilé wa tó wà nílùú Àbújá. Tọ́rọ̀ náà sì ti di iṣu atayanyan tó fi di pé wọ́n fòfin dè pé kò lè wọ bàálù ńlẹ̀ wa fódìdí oṣù 6. Ṣùgbọ́n ní báyìí, ọ̀kan nínú àwọn tí wọ́n ti jáde láti bó òṣèré náà bẹ̀bẹ̀ lẹ́yìn tóun fúnra rẹ̀ ti jáde láti bẹ ìjọba àti gbogbo ọmọ Nàìjíríà ní ọkùnrin onífújì ní Alábí Pasuma, táwọn olólùfẹ́ ẹ̀ tún máa ń pè ní Ànábì Ọmọlé. Pasuma náà ti bá ọ̀gá rẹ̀ yìí bẹ̀bẹ̀. Ó ní kí gbogbo àwọn tọ́rọ̀ náà kàn jébùrẹ́ awo olùgbẹ̀bẹ̀. Ó ní kí wọ́n fọwọ́ wọ́nú nítorí ọ̀gá àwọn onífújì náà ti mẹjọ́ ẹ̀ lẹ́bi, ó sì ti tọrọ ìdáríjì. Fídíò ibi tí Wàsíù Àyìndé ti ń ṣàlàyé tó sì ń bẹ̀bẹ̀ ní Pasuma gbé sórí ìkànnì rẹ̀, tó sì kọ̀rọ̀ síbẹ̀ báyìí pé gẹ́gẹ́ bí èèyàn ẹlẹ́ran ara, kò sẹ́ni tí ò lè ṣàṣìṣe, ṣùgbọ́n inú ìrẹ̀lẹ̀ ọkàn àti láti gbà pé a jẹ̀bi tàbí ṣe ohun tí kò dáa yóò mú kí a dàgbà láti jẹ́ ọmọlúàbí sí i. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ jọ̀wọ́ ẹ gbà foríjì tá a ṣe. Ṣùgbọ́n pọ̀ àwọn tí wọ́n sọ̀rọ̀ lórí ohun tí Pasuma kọ yìí ni wọ́n sọ pé kì í ṣojú lásán ni Wàsíù Àyìndé fi lọ́ọ́ tọrọ àforíjì. Wọ́n ló ṣeé ṣe kó jẹ́ àwọn kan ni wọ́n kàn nípa fún un. Àwọn míín ní àwọn ti dáríjì o, ṣùgbọ́n kí Pasuma sọ fún Wàsíù Àyìndé pé kó rẹra rẹ̀ sílẹ̀ nítorí ìgbéraga rẹ̀ ti pọ̀ jù. Ẹnìkan ní ó ṣeé ṣe kó jẹ́ ààrẹ ilẹ̀ wa ló ní kó lọ́ọ́ tọrọ àforíjì nítorí Wàsíù Àyìndé kì í bẹ́ẹ̀yàn. Bẹ́ẹ̀ ni wọ́n ní kí Wàsíù mọ bí ó ṣe ṣiṣẹ́ lórí ìbínú tó máa ń bí bí ọmọ aláǹda. Ṣùgbọ́n èyí owó ò jẹ́ o. Ọkùnrin olórin tí wọ́n tún ń pè ní ìyàwó ànábì ti bá Wàsíù Àyìndé bẹ̀bẹ̀. Ó ní kí gbogbo ọmọ Nàìjíríà dáríjì í. Bákan náà lòṣèré ilẹ̀ wa tó gbajúmọ̀ dáadáa ní Fẹ́mi Adébáyọ̀, táwọn olólùfẹ́ ẹ̀ tún máa ń pè ní Jẹ̀lílì Oníṣó, ti bọ́ síta láti tọrọ àforíjì lọ́wọ́ àwọn ọmọ Nàìjíríà lórúkọ Alhaji Wàsíù Àyìndé. Òṣèré náà ní gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ jọ̀wọ́ ẹ wá àyè lọ́kàn yín láti dáríjì wá. Pẹ̀lú bá a ṣe gbà pé a jẹ̀bi lórí ìṣẹ̀lẹ̀ tí kì í ṣe pé a mọ̀ọ́mọ̀ ṣe yìí, a béèrè fún ìdáríjì yín bí ẹ ṣe ń tẹ̀síwájú pẹ̀lú ẹ̀mí ìrẹ̀lẹ̀. Bí a ṣe ń tẹ̀síwájú pẹ̀lú ẹ̀mí ìrẹ̀lẹ̀. Tẹ́ ò bá gbàgbé, àìpẹ́ yìí ni Wàsíù Àyìndé kọjú ìjà sí àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ọkọ̀ òfurufú tí wọ́n ní kò lè gbé fúláàsì tó gbé lọ́wọ́ wọnú ọkọ̀. Bó tilẹ̀ jẹ́ pọ́kùnrin olórin náà ti tọrọ ìdáríjì, síbẹ̀ ìjọba ti tún fi kún ìjìyà rẹ̀ báyìí o. Oṣù 6 ni wọ́n fi fòfin dè é tẹ́lẹ̀ pé kò lè wọkọ̀ òfurufú lọ síbikíbi. Ṣùgbọ́n ní báyìí, àsìkò tí ò ní gbèdéke ni wọ́n fún un. Wọ́n ló dìgbà táwọn bá gúnlẹ̀ lórí ìwádìí táwọn ń ṣe káwọn tó mọ táwọn máa ṣe fún un. Kò tí ì sẹ́ni tó mọbi tí ọ̀rọ̀ náà yóò yọrí sí.